Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulihil karim wa ala alihi wa ashabihi. Amma ba'd. Lẹ́yìn gbogbo ètí mo wí lọ yìí, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tí mo sọ yìí pé salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ tí à ń bá lọ, ó ní a fẹ́ máa tẹ̀síwájú lórí ẹ̀ báyìí nípa ọkọ ìyàwó tó jẹ́ ẹni àlùbáríkà. Ní ìṣáájú àti mẹ́nu bà ìyàwó tó jẹ́ ìyàwó àlùbáríkà, àmọ́ láti lè bá a fi adé dé ọ̀rọ̀ náà ní ọ̀fà ká sọ ti abala ti àwọn ọkọ ìyàwó náà bákan náà, kó lè bàjẹ́ wípé ọmọ tí ọmọ jáde lára àwọn ọkọ ìyàwó àlùbáríkà àti ìyàwó àlùbáríkà wọ́n máa jẹ́ ọmọ alálùbáríkà. Kí á rí àwọn ọmọ alálùbáríkà ní àwùjọ kí wọ́n pọ̀, eléyìí ni ó jẹ́ kí àwùjọ kó mọ́ kúrò ní ìbàjẹ́, ní ó sì jẹ́ kí àwọn ọmọ àlàálì ọ̀pọ̀ ní àwùjọ. Kọ́lọ́wọ́ bá kó ṣe wá ní ọmọ àlàálì o, Kó sì ṣe tí ọmọ ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa lọ́kùnrin lóbìnrin, kó ṣe àwọn nǹkan náà ní àlàálì fún wa náà o, kó ṣe gbogbo apáta ní ọkọ ìyàwó àlùbáríkà, kó sì ṣe àwọn ìyàwó wa náà ní ìyàwó àlùbáríkà, kó bá ní ṣe àwọn ọmọ wa náà pátá ní ọmọ àlùbáríkà.
Àmín.
Àwọn nǹkan tá a fẹ́ máa sọ́n bí àwọn nǹkan yìí, kó tó di pé a máa ka àwọn ìbéèrè tá a fẹ́ jọ máa yiri ẹ̀ wò. A kọ́kọ́ gbọ́ Al-Qur'ani náà tí wọ́n bá ní kan tó jẹ mọ́rọ̀ ọkọ láya. Bismillah.
Now, Quran chapter 2, verse 187. أعوذ بالله من الشيطان الرجيم. أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
Naam, jazakumullahu khairan. Àwọn afáàtì bá ní ka àyà pàtàkì fún wa. Ṣùgbọ́n kó tó di pé a máa tẹ̀síwájú bí eléyìí báyìí, àwọn ọ̀rọ̀ kan bẹ tá a kọ́ fẹ́ máa tá a fẹ́ mẹ́nu bá ń bí gbogbo tá a fẹ́ sọ yìí. Àwọn ìbéèrè kan bẹ tá a jọ fẹ́ máa sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn ìbéèrè yìí o, ìdáhùn rẹ̀ ọ̀dọ̀ yẹn àfáà ló wà, kò sí lọ́dọ̀ àwọn ọmọ kéwú. Ṣùgbọ́n àwọn ọmọ kéwú á máa sọ ohun tí a gbọ́ ní ẹ̀yìn àlùfáà wa gbogbo, kọ́lọ̀ bá kó bá ní sọ gbogbo ẹ̀yìn àlùfáà wa pátá lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Náà nínú rẹ̀ àwọn ìbéèrè náà ni pé ma wajibul azwaj tujaha zawjatihim. Ìtumọ̀ rẹ̀.
Kí ni ojúṣe ọkọ àwọn ọkọ ní ọ̀dọ̀ àwọn ìyàwó wọn?
Naam. Hal sahih anna al-khasara qad talhaqu al-azwaj bisababi dhulmihim li zawjatihim?
Ǹjẹ́ ní òdodo ọ̀rọ̀ ní ká sọ wípé bóyá n tá à ń pè ní ìbànújẹ́ tàbí òfò yóò máa jẹ́ ti àwọn ọkùnrin tó bá jẹ́ wípé pẹ̀lú sábàbí pé wọ́n ń ṣe àbòsí sí àwọn ìyàwó wọn?
هل التزين خاص للزوجات فقط أو أنه يتزين للأزواج لزوجاتهم كذلك؟
Ǹjẹ́ ní ọ̀ṣọ́, ǹjẹ́ ní káwọn obìnrin ó ṣọ̀ṣọ́, ǹjẹ́ lóbìnrin lọ̀ṣọ́ nìkan ọ̀ṣọ́ yìí ṣe, ǹjẹ́ láwọn obìnrin àwọn ìyàwó nìkan ló wà fún bí, àbí ó ń bẹ fún ọkọ náà láti ṣe ọ̀ṣọ́ fún àwọn ìyàwó wọn?
كيف يحل الزوج المشاكل الزوجية وهل يسمح لطرف آخر أن يتدخل في حلها؟
Bó ni ó ṣe rọrùn fún ọkọ àwọn ọkọ lájẹ́ pé wọ́n wá, bó ló ṣe rọrùn fún àwọn ọkọ láti jẹ́ pé aáwọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin àwọn àti ìyàwó wọn, wọ́n yanjú ẹ̀, àbí ó jẹ mọ́ kí àbí ó tún jẹ́ kó jẹ́ pé àwọn míì ó tún bá dá sí aáwọ̀ tó ṣẹlẹ̀ ní àárín wọn bí?
بعض ما ورد في الأزواج الذين أحسنوا معاشرة أزواجهم.
Eléyìí ni díẹ̀ nínú àwọn apá nínú àwọn tí wọ́n gbà látọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ṣe dáadáa sí àwọn ìyàwó wọn.
Náà àwọn ọ̀rọ̀ tá a fẹ́ ta kálẹ̀ báyìí, bí mo ti sọ pé ọ̀dọ̀ yẹn àfa àwa gbogbo tí ẹ jẹ́ olùgbọ́ mi àti àwọn míì náà tó pé wọ́n jẹ́ àfa àlùbáríkà, Ọ̀dọ̀ wọn láti máa gbọ́ ìdáhùn àwọn nǹkan yìí. Ṣùgbọ́n bí àwọn nǹkan díẹ̀ díẹ̀ tá a kọ́ lọ́dọ̀ wọn ní àlàfẹ́ máa mẹ́nu báyìí. Kó tó di pé máa dáhùn àwọn ọ̀rọ̀ yìí báyìí, àbí máa ka àwọn ìdáhùn ẹ̀yin àfáà wa lórí àwọn ọ̀rọ̀ yìí báyìí, mo kọ́ kí gbogbo ẹ̀yin àfáà wa lápapọ̀, mo kí gbogbo àwọn àbá wa, àwọn ìyá wa, àwọn àlùfáà wa lápapọ̀, kọ́ lọ́ba kó bá ní san gbogbo wọn lẹ́san rere.
Àmín.
Mo sì kí àwọn Sheikh Dawood Imran tí wọ́n jẹ́ olórí jàmáà wa Ta'awun Muslimin, kọ́ bá ní san wọ́n lẹ́san rere, àti gbogbo àwọn jàmáà náà bákan náà, kọ́ lọ́wọ́ san gbogbo wọn lẹ́san rere. Ìdáhùn ọ̀rọ̀ yìí nínú tí àwọn àfáà ṣáájú sọ, wọ́n ní wípé ìgbésí ayé lọ́kọláya, ìgbésí ayé àlùbáríkà ni, tó jẹ́ wípé tó bá dúró lórí bí ó ti ṣe wá nínú Islam, ìrọ̀rùn ni yóò jẹ́ fún ọkọ láya. Tó ń kálukú bá ṣe tí Islam láàlẹ̀ pé kó máa ṣe, tí ọkọ mójútu tó mọ ẹ̀tọ́ rẹ̀, tí àwọn náà mọ ẹ̀tọ́ rẹ̀ sí ọkọ rẹ̀, eléyìí yóò fà kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kí wọ́n gbádùn ìgbésí ayé wọn àti àwọn ọkùnrin náà bákan náà. Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ẹni tí ó tó yóò lo bí Ọlọ́run ti fún un lágbára, bọ́lọ́run ti rán sí àwọn tá a jẹ́ ọmọlẹ́yìn, ó jẹ́ ẹni tí ó ṣàlàyé fún wa bọ́lọ́run ti rán. Ànábì sallam kò ní ká máa ṣe nǹkan kan àfi kó jẹ́ wípé òun gan bẹ̀ ńkọ́ o, ó jẹ́ ẹni tó ṣáájú níbi àwọn nǹkan náà. Kò sí dáadáa kan tí Ànábì sàlám tó ní ká máa ṣe bí kò sí pé òun gan ńkọ́ o, òun ní ọ̀gá ṣe dáadáa. Bákan náà kò sábúrú kan tó ṣe alọ́wọ́ ń bẹ̀ bí kò sí pé Ànábì gan ńkọ́ o, ó ti síwọ́ kó ń bẹ pàtà, kò tiẹ̀ sí pàápàá. Torí pé Ànábì sàlám ńkọ́ o, kì í ṣe nìkan tó pé ó lè ṣe aburú pàápàá, kì í ṣe ẹni burú pàápàá. Láàfin kanú àwọn ọ̀rọ̀ àwọn ìyàwó ẹ̀ tẹ́ fi ròyìn rẹ̀ pé Ànábì sàlám kì í ṣe ẹni burú pàápàá, kì í sì wà burú, à ń bọ̀ lórí ẹ̀ lóko Ọlọ́run. Ṣùgbọ́n ètò fẹ́ jẹ́ bí ìtìsíwájú ń bi ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọkùnrin tó jẹ́ wípé wọn ò tí ì gbáradì fọ́rọ̀ tí ń jẹ mọ́ ìgbésí ayé lọ́kọláya, wọ́n kàn lọ́rọ́ lu ìgbésí ayé lásán ni. Wọ́n túmọ̀ sí pé ìgbésí ayé lọ́kọláya